Dàrú láti òkè òkè lẹ́yẹ lọ, òkè òkè láàmú àwọn ọ̀rọ̀ yìí. Bàbá iṣẹ́ adúpẹ́, ẹkú dáadáa tẹ́ ṣe fún Òṣogbo, ẹkú fún Òṣogbo, ìlú náà ní dàrú mọ́ yín lọ́wọ́. Ẹ ní sunkún lórí ọmọ, ẹ ní sunkún lórí aya. Ẹni gbogbo wa, Ọlọ́run ní fi bà wá nínú jẹ́, Ọlọ́run ní bàbá náà bà yín nínú jẹ́ bàbá. Ẹ ṣé, mo dúpẹ́ o. Kábíyèsí.
Ẹsẹ̀ tí dúpẹ́ ṣáájú ẹlẹ́jà dáwọ́ lé lórí ọgbọ́n àwọn amòfin pọ̀. Ó ti yọ inú mi dùn sọ̀wọ́ ló léyìí sàní sọ̀wọ́ ló léyìí níbi ọba sẹ́dé lọ́lọ́run yín ọ̀lọ́wọ́ níbi tó òṣèlú Òṣogbo dé lọ Òṣogbo ṣàfihàn rẹ lónìí. Ọwá láti gba àṣẹ ti aṣíwájú ìlú Òṣogbo ni yọ tẹ ọ lọ́wọ́ pẹ̀lú rọrùn. Òun sì lè lò ẹ̀mí rẹ̀ ó gùn, àwọn aláṣẹ kò dùn tí ọ ọ dàgbà síbẹ̀ ó ọkọ̀ kárí kése iná àtẹ̀yìn àkàtà
Àmín.
Sáyé rọ̀ nípa sáà ní abẹ́ àmín.
Àmín. Àmín.
Ẹ kú òní, ẹ lẹ́sìn pẹ́ yàrá odò tì í, tìmọ̀ odò tì í, ògìdì odò tì í, ọ̀hún ìwé odò tì í, Ọ̀ṣun Òṣogbo odò tì í. Bàbá alukurani tọrọ kọkànlá fún anabi Muhammad gbẹngbẹ lódò tì í o, abánisẹ́ abánitó olùọlọ́run ọba ọlọ́run máa bá ń ṣe o, ọlọ́run máa bá ń tó o. Bẹ́ẹ̀ tó fẹ́ kó jẹ́ ọlọ́run jò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ tó fẹ́ kó jẹ́ ọlọ́run jò jẹ́ bẹ́ẹ̀, àti ní àtọ́lọ́run nígbà ló ká. Yọ sẹ bẹ́ẹ̀, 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 yọ sẹ bẹ́ẹ̀. Yọ sẹ bẹ́ẹ̀, yọ sẹ bẹ́ẹ̀, yọ sẹ bẹ́ẹ̀, yọ sẹ bẹ́ẹ̀, yọ sẹ bẹ́ẹ̀. Ọlọ́run á.
Mo kí kábíyèsí ọmọ òkè gbẹ́mi ìwọ làkọjá ewé nínú ẹ̀wọ̀n ewé náà ò ní wọ̀ ọ̀kùn àkọ́rí òsì ní wọ̀ láì gbó wàá pẹ́ bí wọ́n pẹ́ sí pẹ́ ni wọ́n fọwọ́ pa ewu.
Fóònù kan lọ́kọ̀ọ̀kan àwọn èèyàn rẹ ká máa fi fóònù pé alọ́kọ̀ọ̀kan. Láyé òkun ìdílé láyé òkun. 20,000.
Sápò yẹn fún àdúgbò kún ẹ mójútó o. Tí ó di bí tí ó di bí aṣíwájú lónìí o nígbà tí wọ́n ti kú bí sẹ́ẹ̀dì lọ́gá lóye.
Sálùdín.
Tó ti yé yí tẹ́ ẹ kó ti fẹ́ sùúrù kí ní ká kó èèbó àti Yorùbá tí ó ti lọ́sẹ̀ mọ́. Tó fẹ́ jẹ oyè lórí ìlú Òṣogbo yìí. Incoming Aṣíwájú of Òṣogbo City to the public and particularly to Ataoja for further presentation to the chiefs of Osogbo, the traditional chiefs, who will now accept you in as a Jugnilord chief. You are in between traditional and honorary. You are not honorary at all. You are going to serve Osogbo. It is only you not sit with the traditional chiefs in their parliament. I'm now presenting you traditionally to the Akogun and Otun Ajaguna, who will come here now to represent the Ajaguna of Osogbo and the Most High Chief Olariwa, not physically present, but his spirit is with us. So, Baba Akogun, Baba Otun Ajaguna, yes sir. Now, you hand over the income, present to Baba, let Baba present to Baba Kekere. Baba Kekere will bring him forth to me here for further traditional progress. So, you can now go and sit. You can now Ẹ ṣeun.
Ó tún bá tó ti ṣe o.
Gbogbo ẹ̀yin olóríire tẹ́ wà ní ẹni o. Inú mi dùn pé gbogbo yín lẹ gbọ́. Ẹni tó kúnlẹ̀ níwájú mi kò kúnlẹ̀ lórí ẹni lásán o. Ẹ̀yin tẹ́ bá wà bẹ́ẹ̀ yẹn sún sẹ́yìn, ẹ̀yin àyàn. Mo fẹ́ káwọn asáwùjọ ọmọ rí a. Ẹ̀yin àyàn, ẹ bọ́ síta. Ẹ bọ́ síta.
Àti débi tí èyí ò ti gbọdọ̀ ṣe àbòsí sọ́lọ́run. Làánà tó lọ lálàlẹ́ kẹ́ bíbí ìnà. Ègbé Ọlọ́run àti pé níbi ẹ̀kọ́ máa bá àwọn tí sábòsí sí sọ́lọ́run. Èmi ò ṣàbòsí sọ́lọ́run o. Ohun tí mo gbé dé ẹni wo mọ́sùlì jẹ o. Bí ọba sì wú jẹ lọ́lọ́run rán mi sí o. Tó ní kí ìlú Òṣogbo pè kọ́ wá jẹ́ mbẹ́ o. Kò sówó oṣù mbẹ́ o. Ìṣiṣẹ́ ìsìlú ni o. Ṣùgbọ́n àmọ́ amóríire báyàn àtọmọ àtàrọmọdọ́mọ tí ọmọ jẹ́ lọ gẹ́gẹ́ báwọn aṣáájú náà ṣe ń jẹ́. Imam Ansarudeen lọ wà bẹ̀ yẹn. So national president wà fi lẹ́ẹ̀kan ṣe wà bẹ̀ àìsílẹ̀ tó sí wọ́n wà tó sí bẹ́ẹ̀ yẹn cameraman kó jẹ́ wọ́n rí mi. National president, mi ò fẹ́ ṣàbòsí yẹn, bá ń sọ fárákùnrin tó gbé ìkókó wájú. Orí ìdà Ọ̀ṣun Òṣogbo ló kúnlẹ̀ léyìí o. Àìsàdédé gbé ta lọ́jọ́ lásán àbí ọjọ́ tí àtọ́já bá fẹ́ lò ó. Ìdà Ọ̀ṣun yìí ó ní wọ́n gbélé mi lọ́wọ́ ọjọ́ tí wọ́n sọ mí di àtọ́jà ìlú Òṣogbo. I felt hesitated, but I didn't have option. Mo ẹsẹ̀ gba àwẹ̀ tó pé ọgbọ̀njọ́ ni lọ́jọ́ sínú lọ́jọ́ Jímọ̀ yẹn, mo àwẹ̀ ọgbọ̀njọ́ mo gbélé di Ọ̀ṣun. Ntí wọ́n ní ntí wọ́n gbélé lọ́wọ́ ni ó pé bí wọ́n ṣe máa lò ní èmi ò kúnlẹ̀ lẹ́jọ́ náà, wọ́n gbélé mi lọ́wọ́. Wọ́n ní bí wọ́n ṣe máa lò ní ẹ tí ń bá ti wá fẹ́ fún ní ìyọ̀ǹda kọ́ lọ́ mọ́ lórúkọ Òṣogbo àfi kó kúnlẹ̀ lé lórí báyìí o. Mọ́sùlùmí ẹsẹ̀ lẹ́bọ̀ o, àáfàá ni, ọmọ àáfàá ni. Èmi tí mo sì ń fún ní ipò lónìí gẹ́gẹ́ bí aṣíwájú wa lóṣogbo, ọmọ àáfàá kọ́ ni mí, ṣùgbọ́n èmi náà tẹ̀lé àwọn àáfàá, ọ̀lẹ́ tẹ̀lé àáfàá lèmi. Bọ́lá ń bá wá ní kí n jèrè wọn tí mo dá àyè tí mo dé yìí, ẹni tí òun náà ń bá rí àgbéga lóṣogbo àfikún òun náà ojúbọ Ọlọ́run pẹ̀lú tí wọ́n fún mi. Tó bá di ní oṣù kẹjọ ẹ̀ẹ̀kan lọ́dún, ẹni tó ní ipò tí Alhaji Mashood Adéìgbé tí ó máa lò láti wákàtí ọ̀wọ́ yìí lọ títí di ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àṣẹ wà àṣẹ wà àrọ́rọ̀ mọ́. August yóò lọ, yóò máa tẹ̀lé lẹ́yìn láti lọ júbà àwọn baba ńlá mi o. Ó ti múlẹ̀ pẹ̀lú ìdá lónìí o. Ilẹ̀ tó sì mú kò yàtọ̀ fẹ́ ìtẹ́yìn náà mú. Ẹ ti fi yé wa pé òpó mẹ́sìn lẹ́sìn, òpó márùn-ún ní ẹ̀sìn Islam. Ẹni kanu rẹ̀ ní ká rìn mímọ́ lọ sí hajj. Ṣé bọ́lá lákọ̀ọ́kọ́ gbàgbọ́ náà tí ó ṣáájú? Ìrìn àjò lọ sí hajj yẹn, àárín láti dé Mẹ́kà àti Mẹ̀dínà. Ẹ mọ̀, àmọ́ ń pa pọ̀ mọ́ ni. Tá a bá wá dé Mẹ́kà, tá a lọ, bá a bá ti tàwáàfù tán, yí Hajar Aswad tán, ẹ mọ̀ pé àmọ́ tó lọ bì kan, là ń pè Safa Marwa níbi ìyá wa tó ti dààmú títí kọ́lọ́ tó fún ní omi sẹ̀msẹ̀m fúru ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ ni, omi òǹgbẹ níbi ọmọ yẹn tí ìyá wa ń dààmú. Dé ìgbé lọ́rùn báyìí, kó gba ipò fún Alhaji Àjàdí Badmus Adékílékún. Ọ̀run rírẹ o, àjúbà rẹ síbà ọ̀sẹ̀ kò ní wá ọmọ súdì. Ọ̀yá wọ́n yìnbọn
Ọwọ́.
Orí ìlú ọwọ́ nì. Ó ṣe títí ó ṣiṣẹ́ ìjọba, iṣẹ́ tó lágbára tó jẹ́ sí òfin, wọn kì í ẹ̀wọ̀n bọ́ lọ́wọ́ nígbà tó máa sin ìlú rẹ̀ yìí, ò ní rógun ẹ̀wọ̀n, ò ní rógun ẹ̀wọ̀n, ò ní dáná bọ́ lọ́wọ́. Ó lọ yọ sọ náà. Gbogbo ibi tẹ́ ẹ̀ máa dé, ẹ máa sojú àtọ́jà ẹ̀sìn wọn ní bẹ́ẹ̀ ni. Ìdérí aṣíwájú Òṣogbo land is now Òṣogbo City. Ẹ jọ̀ọ́, Òṣogbo land yìí wọ́n ó fi sílé, Wọ́n tún ṣe omi Òṣogbo City tí wọ́n bá ń lò nílé ká máa lo Òṣogbo land. Òṣogbo is not just a land now but a city. It's an agglomeration of towns. So I declare it as a city before you, my people in the public. Ìmúlọ́wọ́ nìyí tó bá ti lọ ọjà tẹ̀lé ọdún bẹ̀ òní wọn.
Distinguished, let me recognize the Obagunwa of our time. Wọ́n wá ń jókòó. We need your attention, sir. Àmọ̀ pé tí ní wọ́n gbọ́ ó yẹ ká.
Tó mọ̀ rí ẹ lò pẹ́.
Bàbá mi Olúrẹ̀sì àwọn ọlọ́kọ́ dé.
Bẹ́ẹ̀ ni ó rí.
Ìyálóde.
Ó gbàgbé làlú pẹ̀lú gbogbo ìlànà ọ̀dọ́. Bàbá wa ọba Mùrùdín Adéṣọlá làwọn àlámínísà àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti bàbá wa. Ká olóde ti ìlú Ọ̀ṣun, ọba Ọláyínká Jókòtọ́lá kejì ìlú sẹ́ni lẹ́yìn wa, olùdó ti ìlú Ọ̀ṣun, ọmọ oníbú ẹja ẹ̀kú àdótì. Bẹ́ẹ̀ náà ni mo rí bàbá mi kábíyèsí, ẹ̀kú ọ̀rọ̀ bí kò ní bàjẹ́ o, torí mo rí wípé bákan náà ni ọ̀dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ à ń torí ọ̀gá ọmọ yòówó ọmọ asọ̀rọ̀ tó kó mójúlé kókókó.
Your friend, Chief Ayo Fasoro and Engineer Bolarinwa. No picture táwọn ẹ̀yà bá ti tán náà. OAC àyà fọ́tò aṣíwájú wọ́n ẹ̀ tí ìkájú lọ. Impact Radio, where are you? Please move closer. Deacon Ọládẹ̀jọ. Àpè wà ẹ kò lè ṣe.